Ajé kalẹ̀ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá a jọ sọ, ìyẹlẹ mọ̀ wípé ẹja ni kì í sàkàn.
Ètí ṣe kí ló fa gbogbo játijàti?
Irú ìwọ̀sí wo leléyìí?
Ẹ wò ó, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Ṣé ẹ rí orúkọ tá a sọ mẹ́ni inú ẹni ní gbé? Ẹ̀yin olóyè, omi ti tẹ̀yìn wọ̀gbẹ́ lẹ́nu. Ẹ aṣọ ti sí lójú eégún, ọ̀rọ̀ tí ń fọ orúkùn ó ti ń fọ̀ sánkùn yúnmúyúnmú, wọ́n ti pa mí lẹ́sọ̀ méjì.
Kábíyèsí, òjò ti pa ewé kókó, ó sì di dandan kó ya. Ọ̀rọ̀ ẹ̀sọ́ méjì kọ́ lè tó wà nílùú yìí o. Kábíyèsí, ẹ̀yin olóyè, wọ́n ti pa alágbà náà o.
Ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni. Wọ́n pa aláàgbá, wọ́n tún fẹ́ pẹ̀lú míì. Ọlọ́run ni òfin wọn ṣe.
Ẹ alágbá nìkan ni olóyè. Kí ló dé tá à ń ṣe bí màjèsí ọmọ àgbékọ́rùn lọ́rùn oko? Kí ló dé tá à ń ṣe báyìí ná? Ẹ balógun ajaga jígì oògùn, àwọn sọ pé àwọn lówó lọ́wọ́.
Wo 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 wo, ẹ mú tí ì jẹ́ kí balógun tọwọ́ bọ̀rọ̀ yìí. Ẹ̀yìn à ìtàkùn tó sogbá ló sagbè ló ṣe légédé.
Ẹ̀kọ́ là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ kọlà, ewé ló kọ́. Ẹ máa ń lọ àfẹ́ ń lọ, ẹ tún ní wọ́n dí oore. Kí ni bẹ́ẹ̀ nu wò tí wọ́n fẹ́ dí? Àwọn aráalé yín ti fọwọ́ fọnná, wọ́n ti fọwọ́ fọnná, ikú ti ń rùn mú wọn. Ó wà ń gbègbè àtàrí wọn báyìí, ó ń bá wọn rìn. Ká tó wò fẹ̀rẹ̀fẹ̀, wọn ó ti kógun dé, ìwọ̀n wàá já wa lógun ni. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín kí wọ́n sì tó ṣèyún. Ẹ gbà mí gbọ́, wọn bá tiẹ̀ jẹ́ tí wọ́n ta, wọ́n ṣòfò dànù, wọ́n pa ségèsì ẹ̀ la. Ẹ wò, ẹ rìn ẹ báyìí, ẹ̀yin náà ó kàánú wọn. Kí ni ọ̀rọ̀ débẹ̀? Wọ́n pa alágbà. Ẹ̀sọ́ tí yín tí wọ́n ti ẹ̀pá mi wọ́n bá rí yín mú, ẹ mọ̀ pé ọba ni wọ́n fẹ́ pa kí wọ́n tó pẹ̀sọ́ ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ fèmí wọn lẹ̀, ẹ fèmí wọn lẹ̀. Wọ́n sáré ẹsẹ̀ wọn ò ní kanlẹ̀. Onílé ìdá ẹ kanlẹ̀kùn àṣẹwò fún lẹ́lẹ́ bí òsì. Ẹ bóde.
Àbẹ jáde.
Ní alágbà.
Tí ò sí.
Kò sí lórí mi.
Nídà yìí.
Ẹyin kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n náà tó ti tẹ̀lé mi ni. Ìlú ló dé o.
Alágbà, àṣírí yín tán. Ìjẹkújẹ àbíjẹ gàkíà. Ó ti wá fẹ́ wọ̀ yín lẹ́wù. Àwọn ọ̀rọ̀ tí ń bẹ lọ́dọ̀ yín dààmú lẹ kó sí. Ẹ fẹ́ joyè aládàá nìkan jẹ àbí bẹ́ẹ̀ kọ́? Ẹnu yín nìkan ni ẹ ń gbà lọ Ọ̀yọ́. Gbọ́ ẹ̀kọ́ sí.
Iyọ̀ kì í mọ́mọ́ ọ̀dọ̀ mi ni kò bí wà, kò sí ọ̀rọ̀ lọ́dọ̀ wa o.
Orí rẹ burú ni.
Irọ́ lẹ́nu mi, alágbà ni mí. Eégún làwa ń tẹ̀ látòdì ọ̀run, òòṣà lọ́run, eégún lọ́run, òòṣà bí ọ̀ká. A gbọ́dọ̀ kúrọ̀.
Kí ló wá ń gbá? Olóòrò tí wọ́n kó sọ́dọ̀ yín dà, ọ̀rọ̀ tí ń bẹ lọ́dọ̀ yín dà, mo ní okó ta.
Balógun, kò sí ọ̀rọ̀ lọ́dọ̀ mi.
Níbo ló wá wà?
Èmi rò pé lọ́dọ̀ yín ló wà ni.
Ọ̀dọ̀ ta ni? Sọ̀rọ̀ pé mo wá bọ́ sí ẹni. Ẹ pa ọmọ ìdánù.
Ọmọ mi. Ọmọ mi, ọmọ mi, ọmọ mi kú tó ju ọwọ́, ọmọ tí kú tó ju ẹsẹ̀.
Ìwọ fún ara rẹ, ẹ̀mí rẹ òkè.
Èmi kọ́, tọ́ba dọ̀la àkọ́lá, àfọlá, àfọlá, tá a bá láàmú òní, ọ̀la làámú.
Níwọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kò sẹ́ni tí ó gbọ́dọ̀ kú ẹ̀ tí ó dùn ún. Olúwa mi o. Bẹ́ẹ̀ni, ọjọ́ pẹ́ tún ti kan ní bàbá. Káró lé o. Káró lé o.
Bàbá o. Bàbá o. Ah! Ní iná, ìwà, ayọ̀, ẹgbẹ́, ayọ̀, bàbá, bàbá, bàbá.
Bàbá o.
Ẹnìkan ṣoṣo náà la bá ń lè.
Ó ń dà.
Olúwa mi, á ti gbẹ̀mí rẹ̀.
Ó rèé. Bàbá
Ọ̀kàrì.
Ẹ wo, gbà yí ni balógun ọ̀wà á mọ̀ pé ewúrẹ́ lọ̀gá kàtà.
Bẹ́ẹ̀ni.
Àkọ́dá oró òsì dàbí àdákẹ́yìn, bó bá dé yóò mọ̀ pé pátákó lọ̀gá pálí, ewúrẹ́ sì lọ̀gá kàtà.
Bẹ́ẹ̀ni.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ káre mọdé yìí, yóò dáa fún yín o. Ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ìgbẹ́kẹ́bẹ̀ ní fọwọ́ ti lé, ìgbà láàmù ní fọwọ́ ti tì, ìgbà ọmọ ní fọwọ́ tẹ̀lé. Bẹ́ẹ̀ sì dúró tì ọmọ òdúró tì. Ẹ wá rí ọ̀rọ̀ tó fẹ́ báyìí. Ọwọ́ òsì báyìí ní kẹ́ ẹ dì mọ́, ẹ má fi jẹun o. Mo ti mọ̀ bẹ́ẹ̀ ní fọwọ́ òsì jẹun. Ọrọ̀ ajé kan wà tó jẹ́ àlùmọ́ọ́nì bàbá mi tí ń wá káàkiri. Nígbà tí mo wá rí, mo wá fèéjì kẹta babaláwo wá nípa pé ibi tí mo wà yìí, ibẹ̀ náà ọrọ̀ ajé wà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wà yìí, ibi tá a kọ́kọ́ dúró sí, ìwọ lọ ibi tá a wá wà yìí. Ọtí bá tí mo sọ, tó bá wá yá tí ìlú bá wá ń kún, tí ń kún lọ sókè, tí ń kún lọ sísàlẹ̀, tí eku ń ké bí eku, tí ẹyẹ ń ké bí ẹyẹ, ìlú méjèèjì ẹ wà gbìmọ̀ láti máa ṣe eégún àjọbọ. Sọ̀rọ̀ mi ti yé yín? Àgbọ́yé. Eégún àjọbọ ẹ wà máa bọ́ ní ọdún mẹ́ta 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 mẹ́ta. Bẹ́ẹ̀ bá wá ti bọ eégún àjọbọ lọ́dún mẹ́ta mẹ́ta, ó ti tán. Tẹ́ bá ti wá bẹ̀rẹ̀ sí ṣe ọdún eégún, àwọn eégún wọ̀nyí wọ́n wá gbé ẹbọ nílùú kọ̀ọ̀kan lọ sí gbòògbàlẹ̀, ibẹ̀ lẹ́ẹ̀tì rí ọ̀rọ̀. Ṣùgbọ́n o, ìlú tó bá kọ́kọ́ rí ọ̀rọ̀ náà, bó bá fẹ́ pẹ́pẹ́ ló bá kọ́ rí, kò lè fàbúrò. Tó bá sàbúrò náà ló bá kọ́kọ́ rí, kò lè fún ẹ̀gbọ́n tí ò ní sí ìjà tí ò ní sí. Ó ti jẹ́ mi.
Ẹ ṣeun bàbá, ṣùgbọ́n mo ní ìbéèrè.
Béèrè.
Bàbá mi, ẹ dákun, kí ló dé tó ṣe jẹ́ pé tẹ bá fẹ́ pè mí, ẹ máa ń pe Adéyẹmí kí ẹ tó rántí orúkọ gangan tèmi ń jẹ́?
Àtẹ̀mí náà bàbá, ẹ máa pàdé Yẹmí kẹ́ tó rántí kọ́ mi.
Ẹ káre mọ́dé yìí, ẹni ó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ jẹ́ ẹ̀gbọ́n. Ìlú kan wà tó jìnnà síbí tí mò ń gbé. Mo wá pàdé ọmọbìnrin kan. Ọmọbìnrin náà wù mí, a sì jọ sọ̀rọ̀ pé àjọ fẹ́ra wa. Obìnrin náà sì lóyún tí mo ti fọkàn sí pé tó bá ti ń bí ọmọ inú rẹ̀, Adéyẹmí ní í sọ. Ṣùgbọ́n àwọn òbí rẹ̀ wọ́n padà ṣẹ́ oyún rẹ̀ dànù nítorí pé wọn ò fẹ́ kó fẹ́ àjò. Ṣùgbọ́n ní gbogbo ìgbà tí n bá ti rántí, tí n fi ń pe Adéyẹmí, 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 ó ti wà lọ́kàn mi pé tọmọbìnrin bá bímọ, Adéyẹmí ni wọ́n sọ.
Wa ní àjọ ni wa ní ohun ìní wa ní, èmi ò ní mú jù wọ́ lọ, ìwọ ò ní mú jèmi lọ, kò lè jẹ́ dọ́gbandọ́gba, a ò lè pín déédéé. Ọmọ ènìyàn tẹpá mọ́ṣẹ́ rẹ o, àbójúlógún ló fi rẹ́ fọ́.
Ayé kalẹ̀. Gbogbo wa ò ní sórí burúkú o. A ní ríbi lórí ọmọ o. Ntọ́nù àtà ń wá Elédùà yóò jàrí. Ntọ́sọnù nínú àgọ́ wa Elédùmarè yóò jì á ṣàwárí rẹ̀. Tiwa ò ní gbé nínú ayé. Àwọn alágbàá ni àwọn eégún ti wà níbodè. Wọ́n ti múra, wọ́n ti gbáradì. Ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ débi àwà yìí. Gbogbo àwa ìlú méjèèjì náà sì la pé yìí. Àwọn alágbà àwọn wàá sì wọ́n pẹ̀lú ntọ́ bá yẹ. Àwọn ọmọ wa ṣàdúà kẹlẹ́dà ó jẹ́ kí wọ́n rí nǹkan tó nù á, kó jẹ́ kí wọ́n dé láyọ̀ àtàlàáfíà.
Ó ṣeun ọ̀tún, ó ṣeun ọ̀tún.
Bẹ́ẹ̀ ni ọ̀tún.
Ó kú òun ẹnu. Olóyè ọ̀tún nílùú Ajékalẹ̀, ó kú òun ẹnu. A kí gbogbo òlú lápapọ̀. Àtàjékalẹ̀ àtìlú Ajétẹ̀dó, ọmọ ìyá kan náà ń gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Èṣù ò ní tó aká. Àwọn eégún wa tí wọ́n ń lọ wọn bọ̀ re. Ẹ̀yin aláàgbà méjèèjì, ọ̀dọ̀wọ́ yín, ẹ súre fún wọn, ẹ súre fún wọn, kí wọ́n lọ, kí wọ́n bọ̀, kí wọ́n sì mú un rere bọ̀.
Mo kí gbogbo ìlú yìí o, inú wo dùn o, a ṣoríire o. Àwọn eégún wa méjèèjì tí wọ́n lọ sí ìlú, tí wọ́n lọ sínú igbó láti wá lọ gba ọ̀rọ̀ bàbá wa wá. Àwa tí a jẹ́ aláàgbà àgbìyànjú ìyànjú Ọlọ́run jẹ́ kó yọ nǹkan ní bàbá wa, Ọlọ́run jẹ́ kó bá aláyọ̀ àtàlàáfíà tó pé ó ní alára lọ́lọ́gbọ́n, ajérò lónìí mọ̀ràn. Èmi ò rí alára tó lọ́gbọ́n mọ́, mi ò rí ajérò tó ní mọ̀ràn kó fún mi ní kọ̀kọ́ àdó kémi olóhùn pẹ̀lú sáré kí sáré kó fún sáré náà kú ọba rẹ̀ kò sí. Ìgbà tí wọ́n sọ pé ogun kóyè kóyè dé tí wọ́n kọ́ ilé alára kógun mọ́ lè kóyè tì yín o, kógun mọ́ lè kóyè tiwa o. Eégún tí wọ́n lọ kọ́ lọ kọ́ bọ̀ lálàáfíà, kọ́ kẹ́rù kọ́ kẹ́rù wá ọ̀rọ̀ bàbá kọ́lọ́ kójó gbé wọ̀lú yìí o.
Ọ̀rọ̀ gbogbo wo dayọ̀ o. Yóò sì rí gbà ṣe ń fẹ́ kó rí. Àwọn eégún wa méjèèjì tí wọ́n lọ ará ọ̀run kẹ̀kẹ́. Ọ̀rọ̀ bàbá wa ni wọ́n lè gbà wá. Elédùn ó sì sìn wọ́n lọ, yóò sìn wọ́n bọ̀. Àwa náà wọ́n bá wa náà láyọ̀ àti àlàáfíà o. Aboyún wọn bí wẹ́rẹ́. Bẹ́ẹ̀ làgàn wọn tọwọ́ àlàbòsùn. Gbogbo wa ní ṣubú dànù o. Ẹ wo ẹja máa bára wa ṣe. Èèyàn náà ní ó bẹ èèyàn ṣe tiẹ̀. Àbí ọba bá kọ́.
Ẹ wo ẹ bọ̀ kẹ́kọ̀ọ́ ti pẹ́ lọ. Àwọn aráàlú náà fẹ́ ṣàdúrà fún àwọn eégún.
Bàbá ẹja máa lọ.
Ọ̀rọ̀ kan máa ń gbé mi nínú ìlú wa láti bí ọjọ́ 3. Gbogbo bí mo ṣe ń gbélùbọ́ mi lọ sí ọjà láti bí ọjà 5 sẹ́yìn, bí n ti ń gbé lọ bẹ́ẹ̀ ni mò ń gbé bọ̀, n sì ta nǹkan kan.
Ẹ kú jòkó o.
Ẹ rọra o.
Àkójọ yìí o, àkó omi yìí o, á tù wá lára o.
Àṣẹ o.
Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ àwọn tó kù náà. Ìyàn tó sì mú lù wá yìí ó ti pọ̀ jù. Èmi sì mọ̀ tó fà ó.
Kí ló wá fà á?
Àwọn eégún tó lọ tí ò dé nìyí. Àgàgà eégún ìlú Ajékalẹ̀ tìlú tiwa yìí. Kélédùmarè bá wa sọ dé, kó sì kó ọrọ̀ wọnú ìlú wa wá.
Tó bá ti rọ́rọ̀ mú dé, gbogbo wa ti bọ́ sáyé nù. Ó dá o, ẹ̀bẹ̀ tí mo wá ń belé dùà pé kọ́lọ́n bá wa sọ wọn dé láyọ̀ àtàláfíà kan sì rí nǹkan ayọ̀ kan mú bọ̀ wá nù lù wá.
Àṣẹ wa.
Ajé là ń fẹ́, Ọlọ́run ò ní jẹ́ kí wàhálà mi ò ní pa mí. Ikú rẹ náà ní kú lọ. Káàkiri ó jẹun. Báwo èèyàn oúnjẹ jẹ tí wọ́n bá ti oúnjẹ jẹ, àgbákò ti kọjá àbúrò. Èèyàn pè wọ́n kọ́.
Àwọn ẹran yìí kò jẹun ní.
Àbúrò rí nǹkan. Àbí ṣé gbogbo títún ṣẹlẹ̀ nínú ìlú sásòkò tó kàn wọ́n náà ni. Kọ́lọ́hún ṣàánú wa ni o. Ikú rẹ̀ náà ní ń kú lọ o. Òun lọ́mọ. Bọ́ bá wù kó jẹ, bọ́ bá wù kó má jẹ. Ọ̀yá.
Ẹ ní ó lé yìí o.
Ọ̀rẹ́ wa.
Okú ọ̀rẹ́ wa. Dákun o láta kínkín obùn mi.
Ata. Ọ̀rẹ́ mi kò sì mọ wá wò ó.
Ìwọ̀nba ata tó kù lálẹ́ àná nílé mi ọkọ mi fi dáná.
Bá ń wọlé ẹ̀fọ́ kínkín náà mo fẹ́ rò.
Ọ̀rẹ́ mi, kí wọ́n á fi ṣe ní bá ní ni wọ́n fún ọ.
Tọ́ bàbá Àdìgún, bó lẹ gbọ́rọ̀ eégún ìlú wa yìí sí?
Kódà àfi kélédùà kó ṣàánú wa ni. Ntẹ́mi àti obìnrin mi ṣẹ̀ṣẹ̀ sọ tán láìpẹ́ yìí nù.
Alẹ́ àná gbogbo ẹ̀ náà la jọ ń sọ. Eégún ti kú
Bá a tún ṣe jí lónìí náà nísìnyí báyìí lórí ọ̀rọ̀ eégún òní o. Ẹ́ kókó tó tẹ̀ tó wá wà ńbẹ̀ ni pé ìyẹn yìí pọ̀.
Ìyẹn pọ̀ o.
Ẹ bẹ́ẹ̀ ni ìyẹn pọ̀.
Alálẹ̀ ìlú máa ṣàánú wa.
Àdìó. Ẹ wo, ẹ má kí mi. Ṣe é rí tá a bá régún tó kú onú ìlú yìí, ohun burúkú ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sóhun burúkú ni. Ẹ wò ó, àfàìmọ̀ kí n tí ò mọ̀ ṣẹlẹ̀ kó mọ̀ burú ju títí ṣẹlẹ̀ látẹ̀yìnwá lọ. Ẹ àdúrà tá a mọ̀ bí Elédùà ni pé kí Elédùà bá wa sọ àwọn eégún tó ti kú onú ìlú yìí, kó bá wa sọ wọn padà.
Gbogbo wa látẹlẹ yìí. Kẹ́ ẹ má lè kàn mí bí èyí.
Ọjọ́ ní ẹ̀rọ ń dùn.
Ọ̀jẹ̀ gbogbo.
Ọba ló nílẹ̀.
Gbogbo wa látẹlẹ yìí pẹ́.
Ọba ló nílẹ̀.
Ẹ wò, ẹ dákun, ta ni wèrè?
Ẹ dákun ẹ.
Gbogbo yín ni wèrè.
Ẹ wo, àfi kọ́lọ́ mọ́ dààmú wa ni o.
Alálẹ̀ yóò ṣàánú wa.
Sẹ́rí àtòun tó pé wà ní wèrè, àtòun gangan tá a mọ̀ sí wèrè, ẹ kò sí nǹkan kan tí gbogbo wa tá a mọ̀ sọ ni pé a mọ̀ kí Elédùà ni Elédùà ọba wa tó gbogbo.
Alálẹ̀ ó ṣàánú wa.
Ẹ wo Àdìó, ẹ mo kàn sí ẹ ní kébì tẹ̀ wá rí ọ náà ni. Ẹ jẹ́ ká wọlé ká sọ̀rọ̀.
Ọ̀dà bó o ní ọwọ́ bá mú ìtura wọ́n ló Ọ̀dà ọ̀rẹ́ mi o.
Ó kò dùn.
Kábíyèsí o, kábí ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, ká sì ọpẹ́ lẹ́nu. Alágbára la torí o, ó lóun fẹ́ bá yín ní gbólóhùn.
Kò burú, ẹja gbọ́n tí ò wí.
Èmi gẹ́gẹ́ bí alágbá, èmi náà dúró lérí ọ̀rọ̀ ìlú yìí. Wọ́n ní ká bẹ́ẹ̀gùn ilé abẹ́ẹ̀gùn ilé, wọ́n ní ká bò sọjà ti bò sọjà, wọ́n wá ní ká bọ ọ̀mọ̀wọ̀ títí bọ̀ bá bẹ́ẹ̀ bọ̀. Àwa lọ lé àmọ́ kan kéétì gbogbo alẹ́ babaláwo lọ. Ọ̀rọ̀ àwọn eégún tó lọ sí èdè yìí, kí ni ń fà á? Láàrùn mi ni bàtà kẹlẹ́ dùfẹ̀. Nígbà tó gbé fa ó ní ìwọ̀n, ó wò ó kì í sàṣà, ó kì í sàṣà ọkú babaláwo. Ó ní ká mú ẹ̀kọ́ tútù pẹ̀lú ọ̀lẹ̀lẹ̀ ká fi ṣe àpèjẹ ìfẹ́ sínú ìlú yìí. Èmi náà wá pé Fálèké, bẹ́ẹ̀ ni wọn ò pèsè lólè, ìwọ sì wọ́n lèèyàn bí ẹni tí kò ní kú. Wọ́n á ní kí n wá fi tó yín ní etí o.
Àsìfẹ́.
Tábà ti jẹ́ ọ̀tọ́nu.
Kábíyèsí o. Alágbà, èmi ṣe bí irọ́ ti tán láyé, o tún wá wá irọ́, o tún wá lọ́run tó lọ́ọ́ mú mi wá. Ebi tí ń pa alágbà, bíbí ọba pa kò ní ní ká mọ kẹ́kọ̀ọ́ bọ̀ wá.
Wọn náà mà tó rí wí o.
Ebi tí ń pa o.
Tó rí wí o.
Pa o.
Ìyálòde, ó ti gbàgbé òwe Yorùbá ni wọ́n ní bọ́dún bá tán ọmọ aláàgbà náà rà kàlẹ́ jẹ̀kọ́. Ẹ wò ó, má jẹ́ ń tán, ebi ń pa aláàgbà ni.
Ẹ mọ̀ pé Fálèké, ẹ mọ̀ pé sùn lólè, ẹ mọ̀ wọ̀ ní ẹ̀dẹ́ tí ò ní kú o.
Kábíyèsí o.
Alágbà, ó ní ká wá ẹ̀kọ́ tútù.
Ká tún wẹ́kọ̀ tútù.
Àti ọ̀lẹ̀lẹ̀.
Ifá ló sọ.
Ká fi ṣe àpèjẹ ìfẹ́. Ṣé àìjẹ̀bi kọ́rọ̀ mọ́ kù mo nìkan? A ní sọ pé irọ́ lọ pa.
Àní wí bẹ́ẹ̀, àní wí bẹ́ẹ̀.
Nítorí àwọn alálẹ̀ kò ní purọ́. Ifá ló ní ká ṣe, ìlú sì ṣetán àti ṣe bẹ́ẹ̀. Ọ̀tún.
Kábíyèsí o.
Ẹ ṣètò bí alágbá ó ṣe rí òbítíbitì ẹ̀kọ́.
Àwọn alálẹ̀ ọjà rí pẹ́.
Kábíyèsí o.
Àwọn alálẹ̀ ọjà rí pẹ́ o.
Tọ́ ẹ̀yin ìlú wòye, àdúrà wa ti gbà. Ẹ balógun, kábíyèsí ń kọ́ láàfin.
Ẹ dáadáa lọ bá wà.
Ẹ̀yin olóyè.
Ọba ní ká kí yín o. Torí pé kódékódé ń tewé adé.
Bẹ́ẹ̀ni.
Mo bọ̀ mo bọ̀ ń tigi ẹ̀bọ̀ yìí. Idà ò ní rogun kídọ̀ ọmọ bọ̀ wálé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Eégún wa tó wọ́rọ̀ bàbá wa lọ, kó dé bá wa láyọ̀ àtàlàáfíà. Ọba wa ní ká kí ọkùnrin ká kí obìnrin. Kẹ́ ẹ ní sùúrù díẹ̀ náà ló kù. Ìlú wa yóò dùn joyin lọ.
Aṣọ ní sẹ́borí eégún, sẹ́lù mi sẹ́lù ọ́, àtàrí sẹ́borí òlé. Àwọn ará wọn ń sẹ́rù ara wọn. Ó ní fáfọ́ Ọ̀rúnmìlà tí lọ sóde àjàṣẹ́. Wọ́n ní Ọ̀rúnmìlà ò ní bọ̀. Ó sọ pé ibi ìṣètò eégún tiwa ni. Yóò lọ yóò bọ̀. Yóò kẹ́rù yóò kẹ́rù wálé.
Alágbá.
Àdúrà ti gbà. Àdúrà ti gbà. Àdúrà wa ti gbà.
Ọ̀yá ọ̀yá ọ̀yá.
Àpèjẹ ẹ̀fẹ́.
Àpèjẹ
Olúwa mi, ẹkú náwó. Bàbá alágbá, ẹkú náwó. Irú eléyìí ẹ mọ̀ sí.
Olórí ọ̀dọ́, ó ní wo lákọ̀ sí gbẹ̀dú báyìí? Ìlú ò fara rọ o. A ní kégún ó dé, eégún dé, eégún tó wá dé kò tún rí ọrọ̀ mú wọ̀lú.
Olórí ọ̀dọ́, bọ́dẹ̀dì ò bá dùn bí ìgbẹ́ nílùú rí, ó ṣòro fọmọ tálákà kóró di ẹmu. Olórí ọ̀dọ́, ìlú wa yóò rọgbọ.
Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ, ẹ̀yin omidan mi. Gbogbo tẹ̀ sọ ló yé mi. Ṣùgbọ́n ẹ já dúpẹ́ tiwa. Kí lẹ fẹ́ káwọn ìlú ajé kalẹ̀ káwọn tó sọ? Ṣèbégùn tiwa tiẹ̀ wọ̀lú, ọ̀rọ̀ ni òkó wọ̀lú. Kí la fẹ́ sọ pẹ̀lú ìlú ajé kalẹ̀? Eégún ò wọ̀lú, wọn sì rí ọ̀rọ̀. Ẹ rí i pé nǹkan méjì náà pàdánù. Àwọn òrégùn wọn sì rọ́rọ̀. Ẹ já máa dúpẹ́ tiwa. Ṣé ẹ wá rí bá a ṣe wà yìí? Àdúrà lámọ̀ sí o. Elédùà àkókò bá wa tó lù yìí ṣe. Torí kò bójú mu o. Elédùà ó ṣàánú wa.
Olórí ọ̀dọ́, Ọlọ́run
Ọlọ́run kún wa o.
Kún wa ní o.
Àlè mọ́ bá
Ọlọ́run kó wa yọ. A rí iná o.
Tọ́.
Ẹ̀gbọ́n mi Adéníran, ẹ mọ̀ mọ̀ kú àmójúbà egun yìí. Nígbà mo gbọ́ tí wọ́n léegun ilé, inú mi mọ̀ dùn. Àmọ́ àyà tèmi wá tí tó ń já o. Àrégùn tọ̀dọ̀ tí a bẹ́ẹ̀ ìgbà kan náà wọ́n sì jọ lọ. Ká tiẹ̀ wá pé ẹni tó wà ní ẹ̀kú kú sọ̀hún, ṣe bóyá kẹ́kọ̀ọ́ ọ wálé.
Tí ó kàn ṣẹlẹ̀ níbẹ̀ tèmi rí ni pé jẹ́ àsì máa wo ti ọ̀dọ̀ yín o. Eégún tiwa náà tó kúkú dé. Ẹ kò kọ́rọ̀ kankan bọ̀. Òfò ẹni tí ò ní nǹkan ni ikú wọlé ahoro bá ń sá. Ó mú nǹkan kan bọ̀.
Ẹ̀gbọ́n mi, òfò tọ̀dọ̀ tí yín sì mọ́ lọ́nà kan. Òfò méjì lélẹ̀ tọ̀dọ̀ wa yìí. Èyí tá a ní ó lọ gbé wá kò rí gbé wá. Èyí eégún ààrí.
Èyí tí wọ́n ń bà mí lẹ́rù jù ni pé nígbà tá ààrẹ kú, tó bá di ọdún tí ń bọ̀, ẹ̀kú wo ni ó tún bá wa gbé ẹbọ mi? Àbí ta ni ó tiẹ̀ wá gbà kóun tún wọnú ẹ̀kú kóun tún gbé ẹbọ mi?
Ẹ̀yin Orídùnmádé, ẹ̀yin kí ló lè dá ní ẹlòmíì ó torí bẹ̀ kú, ẹsẹ̀ ẹ̀gún mi dandan nìyún, ẹsẹ̀ ẹ̀gún mi ni. Èmi gan tó ṣe wípé eégún mi wálé, ọmọ bí mo tẹsẹ̀ bọ̀ ni. Ibi mo fẹsẹ̀ bọ̀ tẹ́gùn tó wálé òun.
Ebi mọ̀ ti fẹ́ràn gbogbo àwọn aráàlú wa lọ́wọ́ tán, tá a sì mọ̀ pé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Orí eégún tá a rí nínú ìlú wa ọwọ́ apárọ̀ parọ́ parọ́, irọ́ ti tán lẹ̀ báyà bó tún kù kọ̀kẹ́ pàákà gbọ́ bọ́ bá tún kù.
Ìyálóde, ìyálóde, eégún yìí sàǹdálẹ̀ bàbá mi ní í ṣe. Eyín ẹ̀ ṣàìdédé fìyàn jẹ alágbá tí ẹ bá jẹ pé ọba nítumọ̀ tó mọ̀ pé àwọn wọn ní ìdílé eléégún ni. Ìdílé bàbá mi ní eégún, ìṣẹ̀dálẹ̀ bàbá mi ní í ṣe. Wá bójogún ẹ̀ ní tí mo bá sọ pé eégún òde, eégún òde, eégún òde.
Alágbà, ẹnu rẹ dùn, àmọ́ wọ́n ti lẹ́nu òkúrò ìṣẹ̀jẹ̀ ọ̀wù wo eégún ìlú òdì kejì ni wọ́n ti rẹ́kù rẹ̀ hùn. Àwa tiwa àtẹ̀kú àtẹ́gùn àtọ̀rọ̀ bàbá wa kò séyìí tá a rí ń bẹ́ẹ̀.
Balógun, kí lẹ̀ ń fi ń ṣe bí ọmọ ejò yìí? Èmi ṣẹ̀gúdú ṣẹ̀gẹ̀dẹ̀ ọbẹ̀ tọ́pọ̀ tí ò sí dànù, èmi gbàkó làkó làkóró bí ìjà, mo lé eégún òde.
Àlẹ́nu rẹ̀ dùn wò ó, adájúmọ̀ dànù aláyàmọ́ sọ̀rọ̀ ká panu pọ̀ kó tó jẹ́ ń sọ fún ọ, ntí ọba mú wa rẹ́kù kò sí ìdílé kan tí ó fààyàn kalẹ̀ pé kó wá rú ẹ̀kú mọ́. Òdodo ọ̀rọ̀ mọ́ sọ fún ọ, bọ́ bá wù ọ́ kọ́ ọ bàlúwa jẹ́ kọ́ ọ sọ́ di korogodo.
Ẹsẹ̀ tí bẹ̀rẹ̀ jẹ́ ẹ gbọ́rọ̀ ẹnu mi.
Ọ̀rọ̀ ẹnu ta ni? Ìyálóde dàkúnjá lọ.
Ìyálóde.
Bọ́ bá wù ọ́ kẹ́kọ̀ọ́ wálé.
Bàlújẹ́.
Àwọn oníyọ̀ ọ̀dà kan mọ̀ ọ́. Ṣẹ́gbọ́n náà ká tó sọ̀sọ̀ láti ń sọ́sà. Eégún yìí sàǹdálẹ̀ bàbá mi ní í ṣe.
Ọmọ lè kàbí bí èyí èrì ọ̀jẹ̀ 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 gbogbo ara kìkì ògùn. Ta ni wèrè?
Kẹ́mi ológun o.
Balógun, eléwo ló ta àti bàbá sí?
Wèrè tí wọ́n ń pè ní ọba ló nílẹ̀ nu.
Gbogbo wa látẹ̀lẹ̀.
Bí máa jẹ lọ ìlú òdì kejì, bí sì máa jẹ wá lù wá.
Wèrè! Ta ni wèrè? Gbogbo yín ni wèrè. Wèrè! Ta ni wèrè? Kọ́ ọmọ lè kàn bí bí eyín. Ta ni wèrè?
Kábíyèsí, ẹja lọ o. Ẹni ọba so yẹn gan mọ́dì ní sọra rẹ̀ dáláwàdà díẹ̀.
Kábíyèsí.
Balógun, èwo wá ni mo jẹ́nu méjèèjì, ṣé yangan ni àbádìẹ?
Kábíyèsí, ẹ má bínú, ẹ má bínú.
Kábíyèsí, kò rí bẹ́ẹ̀, àfẹ́ dá wèrè lóhùn ni.
Etí òye yín ni pé wèrè náà lọ́jọ́ tiẹ̀.
Tó bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kábíyèsí o.
Bàbá ní àní dá lóhùn, àwa la sọ fànà. Ẹ jẹ́ ń dá lóhùn.
Ní káwọn olóyè yọ padà dé.
Ẹ dúró báwọn.
Ẹ kú múra ọ̀rọ̀ tí ń bọ̀ wá lù wá yìí.
Ọ̀rọ̀ tí ń bọ̀ wá lù wá yìí.
Wèrè. Ẹ wo bọ́rọ̀ náà bá wá dé, ẹ fi ṣe ọ̀rẹ́ ọ̀gbẹ́lẹ̀ta eléjì lọ́gbà. Ta ni wèrè? Wèrè! Ẹ̀yin ni wèrè!
Kábíyèsí. Ọ̀rẹ́ ọ̀gbẹ́lẹ̀ ta èlèjì lọ́gbà.
Ọba tán.
Ọ̀dà kò burú.
Ta ni wèrè?
Ẹ̀yin ni wèrè!
Ẹ wo ẹni ọba tó yẹn gan mọ́ ìdíjọ́ sọ̀rọ̀ rẹ̀ láláwàdà jẹ́ o.
Wèrè! Táwèrè!
Ewu iná kì í pa àwòdì, àwòdì. Ewu iná kì í pa àwòdì, àwòdì. Ewu iná kì í pa àwòdì, àwòdì. Ewu iná kì í pa àwòdì, àwòdì.
Eégún àjẹkalẹ̀ ọkú ewu o.
Ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu.
Eégún àjẹkalẹ̀ ọkú ewu o.
Ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu.
Eégún àjẹkalẹ̀ ọkú ewu o.
Ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu. Ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu.
Amọ̀mọ̀ kú oríire.
Oríire tó pọ̀.
Sẹ́yìn wá rí i pé lẹ́yìn onísùúrù ìta ń fẹ́ wọlé tó wọlé. Bẹ́ẹ̀ bá wá gbàgbé ọ̀rọ̀ fa, Ifá ní ká gbé ọ̀rọ̀ pamọ́ díẹ̀ náà ká mọ́ tì máa lò ó.
Kábíyèsí o, kábíyèsí o, àwọn àgbàlagbà pòwe o, wọ́n ní bá a bá pẹ́ lórí ìgbẹ́ ìsìnkéèsì ní ìbàní. Ẹ má jà gbé pamọ́, ẹ má dàbá lóhùn, Ifá ti wí tiẹ̀ o, ọwọ́ wa ló kù sí o.
Ọ̀tún ọ̀tún.
Kábíyèsí.
Bàbá dáfá lóhùn, Ifá kọ́ sọ̀nà bá a ti rí.
Bẹ́ẹ̀ ni tá a jẹ kọ́.
Ńgbà tó sọ̀nà bá a ṣe rí, kí ló tá a dá lóhùn gbà náà.
Bẹ́ẹ̀ni, àjẹkọ́ àjẹkọ́. Ojú ní nǹkan mi, ojú ní nǹkan mi.
Kí ni táwa ń wí? Ọ̀rọ̀ táwa ń wí. Aláàgbá ni wọ́n gbèsè lọ́dọ̀.
Aláàgbá.
Kábíyèsí. Nǹkan kan ló sọ sí lẹ́mi o. Èmi rò pé kò yẹ ká he ẹmi, ká tún wá fi pamọ́ sídìí ẹmi. Mo fẹ́ ká ẹ jẹ́ àrò owó.
Balógun.
Irú ìyálòdì òsì lè gbé ọdọ̀ tó bẹ́ẹ̀ láàrin wa.
Ìka tó bá tọ́ sí mi láàfin ni. Ọ̀tún.
Kábíyèsí.
Àjàgàjìgì.
Ọlọ́jẹ́ rí bẹ́ẹ̀.
Ọ̀tún àjàgàjìgì.
Ẹlẹ́dàá jẹ́ rí bẹ́ẹ̀.
Tí a ní bí tínú mi ń dùn dé. Ṣe ló dàbẹ̀ pé kí n dá ayẹyẹ kalẹ̀.
Kábíyèsí. Èyí nìkan kọ́ ni yún yín dùn. Gbogbo òlú pátápátá ni. Ẹ wo nígbà tá a lè pàdé egun, èrò tún jáde ní bí omi báyìí.
Ẹ ká mọ́ fọ̀rọ̀ lè sọ̀rọ̀. Ọba ń lọ sọ́dọ̀ alágbà. Onímọ̀ kò fojú kàn mí.
Mo ṣe bẹ́ẹ̀ ni kí n máa gbé lọ fún ní ìsìn.
Àìkú ní sùúrù àdébí.
Bẹ́ẹ̀.
A kú oríire.
Kábíyèsí, a sùn lọ ni. Eégún ìlú Ajékalẹ̀ ti kọ́rọ̀ wọ̀lú, ó ti gbé e dé. Àwa dákẹ́, a sùn lọ. Sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Àwọn olóyè ẹ̀yin dà tábà jàtẹ jájàta bàbá jákè jájákè òǹkà jàtà jàkà lọ ọ̀tọ̀ntọ́lù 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 wo. Ṣebí balógun rèé, òun ló sà, òun ní kojú ogun. Balógun ọ̀rọ̀ rèé.
Ẹ kìlọ̀ fáwọn àbúrò yín kí wọ́n má lọ jẹwé mẹ́kọ kí tí wọ́n má bàa ta lójijì. Ẹ sọ fún wọn, Ogún tí ì ṣe tiwọn kí wọ́n má wà mọ́yà, kí wọ́n ṣe gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí wọ́n ṣe. Tí wọ́n bá lọ ṣe bí ò ti yẹ kí wọ́n ṣe, á fagídí béèrè lọ́wọ́ wọn.
Kábíyèsí, òótọ́ ọ̀rọ̀ ni Balógun sọ o. Kíní ìkíní mi ni ó yàtọ̀ sí kíní ìkíní wa ni. Mẹ́bọ́gùn bàbá yín ni àjọ níní ni, kì í ṣe òun nìkan ló ní. Kábíyèsí, àfi ká pín ní dọ́gbandọ́gba.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun gan ẹ̀yin olóyè. Ẹ kú ọgbọ́n inú, ẹ kú mọ̀ọ́kùn, ẹ kú kó lè dáa. Orímọ̀délé wí olúwa rẹ̀ ò rí nǹkan tó nira ni. Ṣé rí níbi tọ́rọ̀ dé dúró lónìí? Ọ̀rọ̀ tó bá gba gidi, ẹja fagídí ṣe, àmọ́ èyí tó bá gba sùúrù, ẹja na sùúrù sí. Ṣé rí tí omi gbóná tí ó bá di tútù, sùúrù lọ́gbà o. Èmi àti àbúrò mi àti bára wa sọ̀rọ̀. Ẹ wò ó, dídùn náà lọ́sàn ó sọ.
Kábíyèsí o. Mébí ẹ̀yin àgbà ní bí ẹyẹ bá ṣe lọ, òun là á ṣe sọ òkú rẹ̀. Abẹ́rẹ́ wa sọnù tán, ẹ wá gbébọn, ẹ ń bẹ Ṣàngó lọ́wọ́ ẹ̀. Kábíyèsí, tí wọ́n pín Olúkòso ló gbé ni. Lórí ọ̀rọ̀ tó jẹ́ ti bàbá yín, òun ní ọba jíkalẹ̀ nìkan wá gbé dání tí wípé Ifá sọ wípé kinní kan. Kábíyèsí, ká má tiẹ̀ tó wá sọ báwọn, ẹ̀gbọ́n lẹ́yìn òun làbúrò, kẹ́ ẹ pàṣẹ fún ni o kó gbé ọ̀rọ̀ náà wá sáàfin wa níyà yìí, torí wípé àṣẹ lọ́ba pa ọbẹ̀ ìdábàá.
Olórí, o ti ń bínú, má bínú. Sórí ọ̀rọ̀ tó bá mú sùúrù lọ́wọ́, sùúrù là á fi ṣe. Èyí tó bá mágídí lọ́wọ́ là á fagídí ṣe. Ìkánjú ọ̀jẹ̀jẹ̀ ilé egun wàdùwàdù ọ̀dẹ́sà ejò, omi òwú àbà ọ̀tẹ̀ àfẹnití ọba wa tiẹ̀ mu. Sórí adẹ́tọ̀ tó bá kánjú mu ògì gbóná, tílẹ̀ ọ̀pọ̀ ju tẹnu lọ. Sọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí, àfi ká fi sùúrù ṣe. Kì í ṣe pé ń ọ̀gbọ́n, kì í sì ṣe pé mo gọ̀, mo mọ tí mò ń ṣe. Já fi sùúrù bàdébì kan náà.
Èmi dé níta ìsọ ní ìsinmi pé ọba ajé kalẹ̀ lẹ́gbọ́n, ẹ̀yin làbúrò.
Sórí ọ̀rọ̀ mọ̀jẹ̀ kábà méjèèjì ó dà bákan náà. Ìwọ jẹ́ kí ni ó fi sùúrù sí. Tọ́rọ̀ bá dà báyìí, olórí, sùúrù là fi yanjú ẹ̀. Ìwọ dẹjú kò rí mi.
Kò sẹ́ni tọ́rọ̀ òwú.
Obìnrin, tọ́rọ̀ bá ti rí bákan bíi kó sáà di pé wọ́n da gbogbo ẹ̀rú, wọ́n wá dàrú tán tí ọba ṣe tó mọ́. Orí dùn wá dé.
Kábíyèsí ìbọn.
Èyí kan sáwọn ayọ̀ bàlà, ẹ̀yìn yọ̀ inú yẹn ń dùn.
Gbogbo àná lájọ láyọ̀.
Ẹ kú oríire.
Ó jẹ́
ẹ kú oríire. Oríire òun yóò sì bá gbogbo wa kalẹ̀.
Àṣẹ wà.
Orídùnmádé, ẹ̀yin ọwọ́ ìpẹ́ ń sà kéèké mọ̀, omi gbóná ètò ń pẹ́ lẹ́nu. Ọ kí ló tó kù? Ètò tá a tò lẹ̀ ká bọ́lu ètò ló kù.
Òye ètò òsì lè yẹ àá kódà kò ju ọyẹjú ohun ò ní yẹ. Ẹ̀rí ó kàn jẹ́ pé láàrin ayọ̀ náà la wà, tá a ti ń yọ̀, tá a ti ń jó, tá a ti ń dunnú, tí fa yọ sí a, tí fa ní ká lọ gbé kinní pamọ́ fúngbà díẹ̀, ká má tì í sí nǹkan pa ẹ̀, ká kàn gbé pamọ́ fúngbà díẹ̀, tó bá tásìkò wọ́n sọ fún wa bá ti ṣe. Bí fásitì ti sọ ọ́ tán, mo yà wò mo ní kálá àgbà kan lọ gbé sọ́dọ̀.
Ìwíkúwìí ní ń wí hùn, ìwíkúwìí ní ń wí, ọ̀rọ̀ tí ọ̀kan ní ń dá sí hùn, kí n tiẹ̀.
Kí n ti bá.
Bẹ́ẹ̀ ni, ìgbà tá a fi ọ́ dá sí ní òní ojókòó mo jókòó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ó sì sọ fún wa wípé ká lọ rèé gbà á, bàbá yìí ti gbà á, ó sọ bá ti ṣe, ó ní á pín yìí tí wọ́n ń sọ fún ọ pé kó rèé gbé pamọ́ yìí nísìnyí. Ìwíkúwìí ni àyọnusọ àti àyọjú náà gidi ni tí fa ń sọ yìí.
Ẹ̀gbọ́n mi, Ifá ń wíwìkú yìí lẹ́nu yín. Ifá tó kù sọ.
Èyí tèmi rẹ jọ tó dá kò sọ̀sọ̀kúsọ, èyí tí wọ́n dá yìí ìwíkúwìí ní wí.
Ṣé ẹ gbàgbé pé Ifá náà lọ sọ bá ti rìn tọrọ fi wálé fún wa nígbà náà kò sọ̀sọ̀kúsọ, ọ wá sọ tí ó ràn án lọ nísìn, ọ wá di sọkúsọ. Ẹ̀gbọ́n mi, n ò di fádà o, èmi nìkan kọ́ ọmọ dá o, gbogbo òlú ló wà ń bẹ̀ nígbà tí Ifá fi yọ sí wa kése páàdì ìdí Ifá o. Ifá ò sì fẹ́ ká sínà ní pẹ̀lú. Ẹ ṣe sùúrù.
Ọ̀dọ̀ wa gbọ́, Ẹ̀rọ tó ń sọ yìí ó kọjá sùúrù, ó kọjá sùúrù. Ẹ̀yìn èyí tí ń sọ fún ọ yìí kì í ṣe pé mò ń bá ọ jà, ń ṣàlàyé ọ̀rọ̀ àsọọ́lẹ̀ ni. Ifá ètèmi rẹ̀ jọ sọ àjọdá, ifá tí ọsọ tí a sì nù, ifá tí ẹ tọ́ ọ dá tí wọ́n ń sọ pé kò rèé gbé ọ̀rọ̀ gbogbo wa pamọ́. Àyọ̀nusọ ló ṣe, àyọ̀nusọ ló ṣe.
Ẹ̀gbọ́n mi,
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, èmi ò ní farabalẹ̀ tó wù yìí o.
Ifá ẹ faramọ́, ẹ faramọ́, torí pé Ifá náà la tẹ̀lé tá a fi débi tá a dé yìí.
Ifá tí a jọ dá la tẹ̀lé débi tá a dé yìí. Ifá yìí tí àyè sẹ́mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jọ àjọ dá ni.
Sẹ́mi nìkan mọ́ dáadáa ni. Àìwá sí mẹ́yìn wá ní ó wá ní kí n ṣe tiyín. Àjọ wà ń bẹ̀ ni.
Orídùnmádé mi ò ní gbà fún ọ gbogbo ètò àti
Ẹ̀gbọ́n mi, olórí wa ń kọ́.
ọ wà dáadáa, ọ wà dáadáa.
Ẹ bá ń kí ẹni mo ló kù tọ́jú.
Ọjà kò burú, ẹ èyí sì tó padà yọjú sí ọ tàbí kó ọ náà fojú kàn mí.
Ọ̀dà bẹ́ẹ̀, wọ́n fojú. Ẹ káre.
Ẹ bọ́ bá ṣe kí ìwọ náà yọjú sí mi.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀. Ẹ olórí, ẹ káre.
Kábíyèsí, bí mo ṣe ń bọ̀ mo pàdé ẹ̀gbọ́n yín, àmọ́ ariwo tí mò ń gbọ́ kò yé mi ló jẹ́ mọ̀ bí pé sí òsì.
Ẹ̀gbọ́n mi wá bá wa dáwọ́ dùnú ti ọ̀rọ̀ tó wọlé wá. Inú wọn dùn gan-an. Wọ́n tiẹ̀ ní bó láti wá pín o. Mo ti sọ fún wọn bí fàṣẹ ní àṣẹ, àwọn náà ti gbà bẹ́ẹ̀. Bó níbi tí mo rán.
Ibi ẹrú mi náà mo ti ń bọ̀, mo ti ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn, mo ti ṣàlàyé fún wọn.
Ẹ tó o ti ṣe gbẹ. Ọ ti da bàtà sọ́ba lẹ́nu.
Ẹ ó dáa bàbá. Kábíyèsí o.
Ọwọ́ bàtà sọ́ba lẹ́nu. Bàtà sọ́ba lẹ́nu.
Kábíyèsí o.
Ẹ̀gbọ́n, èyí ti ṣe. Ẹ̀gbọ́n mi fẹ́ mọ kánjú. Ṣéfà tó ní ká ní sùúrù, ṣéfà gọ̀ ni. Bẹ́ẹ̀ bá wá ní sùúrù, ẹ̀sìn tó bá wù yín.
Balógun ọ̀tún, ọ̀rọ̀ tí mo bá bọ̀ nílùú ajé kalẹ̀ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá a jọ sọ, ǹjẹ́ lẹ mọ̀ wípé ẹja ni kì í sàkàn.
Ètí ṣe kí ló fa gbogbo játijàti o?
Irú ìwọ̀sí wo leléyìí?
Ẹ wò ẹ wò, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Ṣé ẹ rí orúkọ tá a sọ mẹ́ni inú ẹni ní gbé. Ẹ̀yin olóyè, omi ti tẹ̀yìn wọ̀gbẹ́ lẹ́nu. Ẹ aṣọ ti sí lójú eégún. Orò tí ń fòrú kùn, ó ti ń fọ̀ sánkùn yúnmúyúnmú. Wọ́n ti pa mí lẹ́sọ̀ méjì.
Kábíyèsí, òjò ti pa ewé kókó, ó sì di dandan kó ya. Ọ̀rọ̀ ẹ̀sọ́ méjì kọ́ lè tó wà nílùú yìí o. Kábíyèsí, ẹ̀yin olóyè, wọ́n ti pa alágbà náà o.
Ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni. Wọ́n pa aláàgbá, wọ́n tún fẹ́ pẹ̀lú míì. Ọlọ́run ni òfin wọn ṣe.
Ẹ alágbá nìkan ni olóyè. Kí ló dé tá à ń ṣe bí màjèsí ọmọ àgbékọ́rùn lọ́rùn oko? Kí ló dé tá à ń ṣe báyìí ná? Ẹ balógun ajagajigi oògùn, àwọn sọ pé àwọn lówó lọ́wọ́ nù o.
Wọ́n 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 ẹ mú tí ì jẹ́ kí balógun tọwọ́ bọ̀rọ̀ yìí. Ẹ̀yin à ìtàkùn tó sogbá ló sagbè ló ṣe légédé.
Ẹ̀kọ́ là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ kọlà, ewé ló kọ́. Ẹ máa ń lọ àfẹ́ ń lọ, ẹ tún ní wọ́n dí oore. Kí ni bẹ́ẹ̀ nu wò tí wọ́n fẹ́ dí? Àwọn aráalé yín ti fọwọ́ fọnná. Wọ́n ti fọwọ́ fọnná, ikú ti ń rùn mú wọn. Ó wà ń gbègbè àtàrí wọn báyìí, ó ń bá wọn rìn. Ká tó wò fẹ̀rẹ̀fẹ̀, wọn ó ti kógun dé, ìwọ̀n wàá jà wá lógun ni. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín kí wọ́n sì tó ṣèyún. Ẹ gbà mí gbọ́, wọn bá tiẹ̀ jẹ́ tí wọ́n ta, wọ́n ṣòfò dànù, wọ́n pa ségèsì wọn la. Ẹ wò, ẹ rìn ẹ báyẹn iná ó kànú wọn. Kí ni ọ̀rọ̀ débẹ̀? Wọ́n pa alágbà. Ẹ̀sọ́ tí yín tí wọ́n ti ẹ̀pà bí wọ́n bá rí yín mú, ẹ mọ̀ pé ọba ni wọ́n fẹ́ pa kí wọ́n tó pẹ̀sọ́ ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ fèmí wọn lẹ̀, ẹ fèmí wọn lẹ̀. Wọ́n sáré ẹsẹ̀ wọn ò ní kanlẹ̀.
Tani wèrè? Wèrè wèrè ní gbogbo yín. Wẹ́lẹ̀ wẹ́lẹ̀ tàbí bí èyí ẹ̀rí.
Tani wèrè? Wèrè! Àtẹlẹ yìí pẹ́. Kábíyèsí o, wọ́n dìde, wọ́n lè fún lómi. Tani wèrè? Tani wèrè?
Nbí wá o, ẹ gbọ́.
Bẹ́ẹ̀ bá ya wèrè, ọ̀rọ̀ tí mọ̀lẹ́bí yín ò ṣiṣẹ́ fún, ọ̀rọ̀ tí mọ̀lẹ́bí yín ò ṣe wàhálà fún, tẹ̀sí para yín pàkó. Tani wèrè?
Ìyá rẹ̀ wèrè.
Gbogbo ìdílé yín wèrè.
Ìwọ gangan wèrè. Gbogbo ìdílé yín ni wèrè.
Ìwọ gan wèrè pẹ̀lú.
Ẹ já lọ.
Gbogbo yín kẹ́ ẹ mẹ́lẹ̀ tàbí bí ẹ̀yìn ẹ̀rín ọ̀jẹ̀ gbogbo ara kìkì oògùn wèrè, ẹ̀yin ní wèrè. Wèrè wàgídí làbàrà.
Onílé ìdá ẹ̀kan lẹ̀kún àṣàwò fún bẹ́ẹ̀ bí òsì. Ẹ bóde.
Àbẹ̀jáde.
Ní alágbà.
Tí ò sí.
Kò sí lórí mi.
Nídà yìí.
Ẹyin kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n náà tó ti tẹ̀lé mi ni. Ìlú ló dé o.
Alágbà, àṣírí yín tán. Ìjẹkújẹ àbíjẹ gàkíà. Ó ti wá fẹ́ wọ̀ yín lẹ́wù. Àwọn ọ̀rọ̀ tí ń bẹ lọ́dọ̀ yín dà mo lẹ kó sí. Ẹ fẹ́ joyè aládàá nìkan jẹ àbí bẹ́ẹ̀ kọ́? Ẹnu yín nìkan ni ẹ ń gbà lọ Ọ̀yọ́. Gbogbo ẹ̀kọ́ sí.
Iyọ̀ kì í mọ́mọ́ ọ̀dọ̀ mi ni kò bí wà, kò sí ọ̀rọ̀ lọ́dọ̀ wa o.
Àbórí rẹ bú ni.
Irọ́ lẹ́nu mi, alágbà ni mí. Eégún làwa ń tẹ̀ látòdì ọ̀run, òòṣà lọ́run, eégún lọ́run, òòṣà bí ọ̀ká. A gbọ́dọ̀ kúrọ̀.
Kí ló wá ń gbá? Olóró tí wọ́n kó sọ́dọ̀ yín dà, ọ̀rọ̀ tí ń bẹ lọ́dọ̀ yín dà, mo ní okó dà.
Balógun, kò sí ọ̀rọ̀ lọ́dọ̀ mi.
Níbo ló wá wà?
Èmi rò pé lọ́dọ̀ yín ló wà ni.
Ọ̀dọ̀ ta ni? Sọ̀rọ̀ pé mo wá bó o ṣe ni. Ẹ pa ọmọ ìdánù.
Ọmọ mi. Ọmọ mi. Ọmọ mi. Ọmọ mi. Ọmọ orí èkó tó ju ọwọ́. Ọmọ tí kò tó ju ẹsẹ̀.
Ee, ìwọ fúnra ara rẹ, ẹ̀mí rẹ òkè.
Èmi. Èmi kọ́. Tọ́ba dọ̀la àkọ́lá. Àfọlá. Àfọlá. Tá a bá láàmú òní, ọ̀la làámú.
Níwọ̀.
Wà bẹ́ẹ̀ ni mo sọ.
Kò sẹ́ni tí ó gbọ́dọ̀ kú ẹ̀ tí ó dùn ún. Olúwa mi o. Bẹ́ẹ̀ni, ọjọ́ pẹ́ tún ti kan ní bàbá. Kárọ̀ lé o.
Bàbá o. Bàbá o. Ah! Ní iná, ìwà, ayọ̀, ẹgbẹ́. Bàbá.
Bàbá o, ẹnìkan ṣoṣo náà la bá ń lè.
Ó ń dà.
Olúwa mi, á ti gbẹ̀mí rẹ̀.
Ó rèé.
Bàbá o. Ọ̀kàrí.
Ẹ wo, gbà yí ni balógun ọ̀wà á mọ̀ pé ewúrẹ́ lọ̀gá kùtà.
Bẹ́ẹ̀ni.
Àkọ́dá oró òsì dàbí àdákẹ́yìn. Bó bá dé, yóò mọ̀ pé pátákó lọ̀gá pálí, ewúrẹ́ sì lọ̀gá kùtà.
Bẹ́ẹ̀ni.
Lóògùn ọ̀fẹ́ o.
Olúwa mi.
Balógun wọn ti débí.
Pé bàbá mi jọ, àwa sì fi ṣe, àwa fi ṣiṣẹ́ ni.
Ọ̀rẹ́ mi, ẹ kú iṣẹ́ o. Bóòlù ẹ pẹ̀lẹ́, ẹ kú oko, ṣe díẹ̀.
Àdúpẹ́ àdúpẹ́ fílẹ́dùà àbẹ̀rẹ̀ ń bi àná ẹ̀lẹ́ náà.
Ẹ ọ̀rẹ́ mi.
Ojú àpá bàtà apàjẹwọjàwọn etí ẹ ọ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀lọ.
Baálé mi, baálé mi, èmi ń ra bá o. Bẹ́ẹ̀ tiẹ̀ kí mi mo kíra mi. Ẹ sì mọ̀ pé mo tí ì jẹun kúrò lé láàárọ̀, ó ti rè mí o.
Àlọ́ gbìyànjú.
Ẹ kú iṣẹ́.
Èmi náà ní sáré sán ibẹ̀ òní kí mọ̀ bàbá rẹ̀ ní àárọ̀ la.
Ẹ̀mí yóò jẹ́ rẹ́ lónìí kó sẹ́yìn lọ.
Ibi mo ní ọjà ewédú kí ló tọ̀ jẹ́
Ẹ wá baálé mi àmọ́ já lọ́nà tá a bá ti ń lọ. Ó ti rẹ̀ mí.
Ọyọ ẹlẹ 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 ọkọ̀ gbọ́dọ̀ lọ, ọkọ̀ ẹkọ̀ gbọ́dọ̀ lọ. Ẹ padà, ẹ padà gbére, ẹ padà, ẹ padà, ẹ padà, kò sì ní dà fún yín. Ẹ gbọ́, ẹ ṣe àgbákò lu ìmọ̀ ni.
Olúwa mi.
Iyọ̀ dà fún yín.
Eléyìí mọ̀ ti bẹ̀kú jẹ́ lọ́wọ́ bọ́lá.
Ẹ má pàrọ̀ mẹ́bọ̀rà síbẹ̀ rí pàwọ́lá fún ní kújẹ nísìnyí.
Kí ni mo wí fún yín? Ọ̀kọ̀ọ̀kan ni wọ́n máa kú.
Ni wọ́n máa ṣe kíni?
Ni wọ́n máa kú.
Ẹni ọba máa ṣe kíni?
Wọ́n máa kú.
Ẹni ọba ni wọ́n máa kú. Òun náà kú tẹ̀lé. Ẹ wọ nílùú yẹn mọ̀ sí àgbá kan. Ẹ wọ yín fojú yín hàn. Ẹ ṣe àgbá.
Wọ́n ti àgbákò. Nǹkan máa ń ṣe kábíyèsí, nǹkan ṣe. Adigunjalè là á pè wọ́n ní, gbàgbà nípa là á pè wọ́n ní. Asáàrí gbọ́ pé wọ́n wọlé alágbà, alágbà ni wọ́n ní kó wọ́n gbọ́rọ̀ lú wa, ó sì ní ọ̀sọ́rọ̀ lọ́dọ̀ òun tó wí ká tó fọ̀ ọmọ alágbà kan bóyá òun ta kàngbọ̀n ní yé mi. Wọ́n sáyẹn lọ́rùn, wọ́n ká ọmọ ọlọ́mọ. Ìjọ ṣẹlẹ̀ nílùú wa yìí. Ẹ̀mí èèyàn ó sì sọ fún ẹ̀mí èèyàn kọ́ lórí ayé yìí.
Kábíyèsí o, bá a ti gbọ́ gan-an tí ẹ bá ṣe pé aláàgbà dọ́gbọ́n sọ́rọ̀ ara rẹ̀ tọrọ di ẹni orí yóò dilé òun kò bá bá lọ.
Ọmọ sí o.
Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí.
Ẹni tí ó mọ̀ ṣubú tí ó mọ̀ dánú ọmọ ní dàlú wa. Kẹ̀sì máa wo nǹkan o. Kò sí ọ̀rọ̀ lọ́dọ̀ alágbà o. Kò sí. Nbí kó mi mọ̀ bá tẹ̀yìn wọ̀ mí lẹ́nu ni mi dọ́gbọ́n pé kálágbá ọmọ ṣe ìgbáradì.
Àgbò ní tán lórílẹ̀.
Ẹ wàá mọ tó dùn mí jù. Àwọn gidi gan kú ni wọ́n mọ̀ wọnú ààfin wá. Wọ́n wọnú ààfin wá.
Kábíyèsí.
Ibà. Kódà ìgbà tí wọ́n tún wọlé tọrọ tó di pé ọwọ́ wọn tẹ ọ̀rọ̀ táwọn ẹ̀ṣọ́ ọ̀fẹ́ gbà tán gbé lọ. Ẹ̀ṣọ́ méjì ló lọ sí.
Mélòó la kù láàrin yìí? Mẹ́ta lọ bọ́wọ́ lọ́wọ́ torí ọ̀rọ̀.
Èmi dé, wọ́n ti gbé ọ̀rọ̀ lọ.
Kábíyèsí, níbo ìlú wa, nǹkan wa, wàhálà ó ṣẹlẹ̀, wàhálà ó ṣẹlẹ̀, ogun ti dé. Ẹ wò, wọ́n ti jáwé àṣeyìí tán, àwa náà wàá wà gbòókìlẹ̀ ṣèyí fún. Kájá ó dúró, kẹ́kùn ó dúró, káwá múlò ẹ̀kú ká ìlàjà lọ́wọ́, kò ní wọ̀, kò ní wọ̀, yóò dìjà o.
Balógun, ọ̀rọ̀ tó sọ bẹ́ẹ̀ ló yẹ kó rí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí o.
Ń bọ̀ ìyálóde, ń bọ̀. Kábíyèsí, ẹ má dá balógun lóhùn o.
Bẹ́ẹ̀ ọba ní jẹ́bẹ̀jẹ̀bẹ̀ lápapọ̀ gbọdọ̀ dáṣà mọ́ kí ọ ó ní tó ń gbọ́kànlé. Bẹ́ẹ̀ ni mọ̀nà gbogbo bí wọ́n ti sọ pé àwọn adigunjalè wọ́n wọ bí tá a wà yìí, ẹsẹ̀ mi ń gbà bí ti ń sọ̀rọ̀ yìí, eré mi fúyẹ́. Ìwọ wa ní yóò dogun ogun kí ni ọ̀dà ogun wa jẹ́ gẹ́gẹ́ bí ìyá àbí bí ọkà.
Balógun, Balógun, òótọ́ ló sọ o, torí ẹni tó bá ṣe gbẹ́nìkan ṣe dandan ni kójú rẹ̀ rí.
Sọ ò gbọ́ o, akọ́nilọ́rọ̀ bíi ìyẹ̀kẹ́ ni. Iwájú ọpọ́n o gbọ́, ẹ̀yìn ọpọ́n o gbọ́, olùmọ̀ lọ́tùn, olùkàràn lósì. Àwọn ọpọ́n ní ìtọ́ ọ̀hún, má fi rè pé bí, má fi ibi péré o. Inú bíbí wọn ò rán ọ níṣẹ́, ẹ̀dọ̀ fùfù wò fà, wọn ò bẹ́ ọ lọ́wọ́ ẹ̀. Orí adé ìtura bìwà pẹ̀lẹ́, adé mú tẹ̀tẹ̀ gún tó gbalé bàbá rẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Ogun Alákẹ́ tòun ti ìbọn, ogun Ìjẹ̀bú tòun ti gèdè, ọ̀rọ̀ tó bá lùgbá tó lùgèdè, ó kọjá ogun àyọjà, ó dogun gbogbo wa.
Kábíyèsí, ohun tí báyìí sọ ni pé ẹ jagun, ẹ̀yin lẹ́ sì síwájú ogun náà, kí ẹ lè jagun àjàyè, kí ẹ sì lè rí ọrọ̀ bàbá yín gbà.
Èmi ni wọ́n síwájú ogun.
Bẹ́ẹ̀ ni.
Ifápọ́nlé, èyí ti ṣe o ti fojú mi sọ́nà jù, mo sì wá retí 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 pé ẹ̀dí ṣe ṣeré.
Kábíyèsí, kí n fi bẹ́ẹ̀ fojú yín sọ́nà, iṣẹ́ tẹ́ gbé mi lọ́wọ́ iná ni mò ń ṣèwádìí rẹ̀. Àmọ́ nígbà tí mo gbé ifá janlẹ̀, tí mo béèrè lọ́dọ̀ lórí ifá, ifá jẹ́ kó yé mi pé kábíyèsí, ẹ̀yin lẹ́ síwájú ogun náà o. Tẹ́ ẹ bá sì síwájú ogun náà, ẹ jà ogun náà, ẹ sì ṣẹ́gun, ẹ sì rí ọrọ̀ bàbá yín gbé wá inú ìlú yìí.
Ní síwájú ogun, Ifá ní kí n ṣe ní ojú àwo làwo fi gbọbẹ̀.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Kò burú, ṣé bí n ò lè wá kú kì í jó ilé bàbá rẹ̀. Ó ti yá náà nù sí wàhálà kárí.
Kásàjà mọ́lẹ̀, kásàjà mọ́lẹ̀, káìlájà lọ́wọ́, ọ̀rọ̀ yóò ní lè wọ̀. Ọ̀rọ̀ yóò ní lè wọ̀.
Adédùnmọ́dé.
Wọ́n bá dẹ̀ lọ́lọ́ni ni mo sọ bẹ́ẹ̀.
Adéníran lónìí lọ́rọ̀ ayé mọ́.
Òótọ́ lọ́ba wa sọ. Bẹ́ẹ̀ ni, àmọ́dé mẹ́rò tó mú oníṣègùn tó tó takótakó. Ọkọ̀ lọ́họ́, ìkọ̀kọ̀ họ, àpèrè họ, ẹsẹ̀ kan tá a bá sì mọ́dọ̀ gbogbo wọn.
Ọjọ́ Balógun, ta ni ọ̀gùn? Kí ni nǹkan tí ń gbọ́ láyà rẹ̀? Sọ fún mi kí ni nǹkan tó fojú rí.
Olú ayé o.
Agbára abáyá funfun. Ọ̀lẹ́ òní kò sọ̀rọ̀ lọ́jọ́ ọ̀nà bá sáré ajé. Adífáfún oníbùdó lẹ́yìn. Níjọ́ tí ọmọlẹ́yẹ sì kọjá òyìnbó wá sí ayé. Wọ́n lọ́mọlẹ́yẹ ò ní ráyé gbé. Ọmọlẹ́yẹ ló ń fẹ́ ráyé gbé.
Sími lẹ́nu ẹ, olú ayé wa máa ń lónìí sẹ́kọ̀ọ́ náà pọ̀ wọ́n ilẹ̀kùn ọ̀run fàyà. Ọ̀lùgbà tí ibẹ̀ lóde Ṣàngó, wọ́n lówó wò fífún mi, wọ́n lọ́yàwó òfin bẹ̀ mí, wọ́n lájọ̀ ògún wò fífọ̀ fún, wọ́n lẹ́rù òkè wò fífọ̀ fún, ọ̀la tí mọ́lúkò tó so wọ́n ní wò. Wọ́n wá bú mi, wọ́n bú Ṣàngó, wọ́n tẹ̀sí láyà. Ẹ̀yin ọmọ rẹ̀ dé.
Ọ̀tọ̀! Méje nìyá mi, méje nìyá mi. Mo bá wọn táwọn àjẹ́ ayé, mo tún bá wọn táwọn ọjọ́ ọ̀run. Ọmọ ayé ni mí, àìsí ìfọmọ rẹ bọ̀.
Ọ̀tọ̀ lẹ́nu ẹ, ilẹ̀. Irú rẹ̀ wá là ń wí. Ọ̀sán pọ̀kan ní àwọn òkú ọ̀sán pọ̀kan ní àwọn òkú ọ̀sán pọ̀kan ní àwọn òkú òde. Ilẹ̀.
Ọ̀rọ̀ burúkú ọ̀yá kó gbẹ̀ǹde èèwọ̀ àá èyí ti ṣe èèwọ̀. Àwọn méjì ti túwèé ti pẹ́, àwọn méjì túwèé alẹ́ fẹ́ túwèé àti àgẹ̀dẹ̀ gidi àgẹ̀dẹ̀ tó bilẹ̀ jókòó tí ọmọ sanwó lẹ́nu bí àgẹ̀dẹ̀ bí àgẹ̀dẹ̀ ìlú tó wọ́n kọ́ ní ẹlẹ́rọ takòtò là kó orí olójà. Ọmọ burúkú, ọ̀rọ̀ burúkú, ọ̀yá kó gbé yín ṣubú, kó gbé yín lulẹ̀.
Irọ́ la pa kábíyèsí.
Táwèrè.
Wa.
Ẹ ó tó. Ó tó, mo ní táwèrè. Ẹ̀ ń wò mí. Ogún tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún, ọrọ̀ tẹ́ ẹ̀ jìyà fún. Tẹ́ ẹ̀ ṣe wàhálà fún, tẹ́ ẹ̀ sì fara yín lọ. Kábíyèsí.
Ogún tá a ṣiṣẹ́ fún.
Ogún tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún, ọrọ̀ tẹ́ ẹ̀ jìyà fún, tẹ́ ẹ̀ wá fara yín fún lọ.
Bóòlù wọ́n ti mọ̀. Tọ́lọ́run ní ilẹ̀ àbí tí bó àbí tó bá lẹ̀ sí lẹ́sẹ̀ ọ́. Bóòlù ó ti mọ̀.
Gbogbo wa látẹlẹ̀ wípé ẹ̀yin kábíyèsí méjèèjì, àbúrò mi ni.
Èmi ṣàbúrò wèrè o, èmi ọmọ wèrè rí o.
Ẹ̀yin ọba méjèèjì, èmi lẹ̀gbọ́n yín. Bàbá kan náà ló sì bí wa.
Èmi ṣe àbúrò wèrè, èmi ọmọ wèrè rí o.
Ìyá mi, ìyá mi, ọ̀rọ̀ tí mo pè ń fún yìí, kẹ́ ẹ dá mi lóhùn ni o. Ẹ wò ó, ẹ sì sọ bọ́ bá ṣe ṣẹlẹ̀ fún mi ni o. Ojú ń tì mí, àwọn ọ̀rẹ́ mi ń fi mí ṣe yẹ̀yẹ́. Wọ́n lọ máa lè mí ní mí, wọ́n ní ní bàbá, wọ́n ní tí n bá mọ̀ pé mo ní bàbá, kí ìyá mi ó sọ bàbá tó bá bí mi fún. Ẹ sọ bàbá tẹ́ bá bí mi fún.
Ó dòdì. Ah, ọ̀sẹ̀ wa ní bàbá. Ọ ní bàbá.
Mo ní bàbá.
Ah, ọ ní bàbá.
Níbo bá ń bàbá mi wà?
Ọ ní bàbá. Bàbá rẹ̀ àjòjì ní bàbá rẹ̀ nílùú wa yìí.
Àjòjì bàbá mi lẹ̀.
Àjòjì ní bàbá rẹ̀. Èmi bàbá rẹ̀ wá wà. Àwa jọ ń ṣeré, àwa jọ ń ṣeré. Àwọn ìyá mi àti bàbá mi, wọn ò gbà kí n fẹ́ bàbá rẹ̀. Ọ ní bàbá, àmọ́ gbà tá a fi ṣeré yìí, oyún wá dé, gbà tóyún dé, bàbá rẹ̀ sáwọ́rọ̀ àjẹ́ lọ. Nígbà tí bàbá rẹ̀ wá lọ, èmi bàbá rẹ̀ ní àsọtẹ́lẹ̀ pé tí mo bá bímọ yìí o, Adéyẹmí ni kí n sọ ọ.
Lè fi wá sọ mí ládéyẹmí. Níbo wà ní bàbá mi ń gàn wá?
Ọlọ́jẹ̀ dáa fáwọn Adéyẹmí. Bàbá rẹ̀ mo ṣe gbúròó rẹ̀ nílùú kan níbi tó tẹ̀dó sí, ibẹ̀ mo ti gbúròó bàbá rẹ̀. Àmọ́ ibi tí mo gbúròó ẹ̀, ó sì ti bímọ méjì síbẹ̀. Nílùú ọ̀tọ̀ọ̀tọ̀ sí ni ló bímọ yẹn sí.
Nílùú ọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ làwọn ọmọ yẹn wà tí wọ́n ti jọba nílùú.
Wọ́n jọba lu ayé kalẹ̀.
Wọ́n ti jọba nílùú ayé kalẹ̀. Ọmọ méjì tó wá bí bẹ́ẹ̀ nílùú ayé kalẹ̀, wọ́n wá ń lépa ọ̀rọ̀ bàbá wọn, wọ́n ń lépa rẹ̀ ká. Ọ̀rọ̀ bàbá wọn tí wọ́n ń lépa ká, wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ wà.
Tí wọ́n bá mọ̀ mí báyìí nísìnyí kan.
Bàbá mọ̀ yín, wọ́n ń lépa rẹ̀ ká ni. Wọ́n ń lépa rẹ̀ ká. Àmọ́ níbi ọ̀rọ̀ wọn, wọ́n ti ń lépa rẹ̀ káàkiri.
Ẹ wo ìyá mi, kò sí nǹkan tí wọ́n fi mí ṣe.
Kò sí.
Tó bá jẹ́ pé lórí tìbà ṣebí ìlú ayé kalẹ̀ yìí náà wọ́n sá wà.
Ìlú ayé kalẹ̀ wọ́n wà.
Kò sí wàhálà. Ìyá mi, kò sí wàhálà. Ń wá bàbá mi lọ, ń sì rí bàbá mi.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ìdí nìyí tí mo fi wá dúró lágbèdè méjì ẹ̀yin méjèèjì. Tó kálukú bá ń lọ tí bá ń bọ̀ kí n lè máa rí yín báyìí. Ṣẹ́jà tí wàá parí láàrin yín àbí ọ̀parí?
Kò parí o.
Èmi náà tí ì ṣe sùúrù fún jà.
Bí ẹ̀gbọ́n mi ò bá gbé ọ̀rọ̀ tí ń bẹ lọ́wọ́ kalẹ̀, ká ṣe bó ti tọ́ àti bó ti yẹ, kò parí.
Kí ló dé?
Ẹ dákun, ẹ dákun, ẹ̀yin kábíyèsí méjèèjì, ẹ̀yin aráàlú.
Kí ni?
Ẹ dákun, ẹ foríjì mi, bọ́rọ̀ náà ṣe lọ leléyìí.
Kábíyèsí, ó ti di bí gbogbo ẹ̀ ṣe jẹ́ nìyẹn.
Ó ti lọ́nu. Ó sì mọ̀ wípé ogun tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, àjogúnbá tiwa ni, ó sì tún gbọdọ̀ dé ọ̀dọ̀ àwọn àrọ́mọdọ́mọ wa léyìí tá a gbọdọ̀ pàdánù rẹ̀ bí tí wù ọmọ. Olórí, ọ̀rọ̀ yìí wá dáwó láàrin mi pẹ̀lú ẹ̀. Ọ gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀dá alààyè kankan kó mọ ibi tá a bá gbé sí o.
Kábíyèsí, mo fi ń dá yín lójú pé ọ̀rọ̀ tèmi àti yín sọ tó ti dáwọ́ yìí, ó ti dìmúlẹ̀, ẹnikẹ́ni ò sì ní gbọ́ látẹnu mi. Kábíyèsí o.
Àná ní ojúwe òní o, pàápàá òní ni ó pa tán ọ̀la. Ìfẹ́ tá a ní sàdó kò ju ká fipò pa á la lọ. Akèrègbè bàbá rẹ̀ ẹmu lásán náà fi mú o.
Ìyá mi, kí ló tó ṣe pé ọ̀rọ̀ yín ẹ̀ǹkùlé ló gbà? Ẹ jẹ́ kọ́rọ̀ yín gba gbangba torí gbogbo àsámọ̀ tẹ́ ń pa kò yé mi. Ẹ là yé mi, ẹjọ́ yé mi.
Ọ̀rọ̀ tí ń bẹ nílùú tí wà táwọn ọmọ rẹ̀ ni. Àmọ́ bí Elédùà bá wa ṣe tó bá bú jáde sọ́wọ́ kábíyèsí, kábíyèsí ó fẹ́ yàwó mi o, yóò wá di pínpín.
Ìyá mi, ń tẹ́ wá sọ òun, èmi ò rọ́ lọ bá òun tẹ́lẹ̀. Ìyá mi, ẹ gbà mí, kí ní í ṣe báyìí? Tí ọ̀rọ̀ òun ò ṣe ní di pínpín.
Ó gbé wá ni o, tó o bá gbé wá àwọn ò bọ̀ tọ́jú rẹ̀.
Ha, ẹ wò ìyá mi, eyín ò lè díẹ̀ o. Nítorí èmi àti kábíyèsí nìkan la mọ ibi tọ́rọ̀ náà wà. Ó léwu fún mi láti gbé bọ́ọ̀tà.
Ó ṣeé ṣe.
Ó túmọ̀ sí pé iṣẹ́ ń bẹ lábúrò mi ó ṣe nù.
Yéwándé! Yéwándé! Ó yá mi. Orí kan, mo wà lùmọ́nì ṣe wá di pàǹtí. Orí tó gbé wá ni.
Ìyá mi, n ò tú wo nǹkan tí mo bá ń bẹ̀ mọ́, kódà n ò tú lọ́nà ìmọ̀.
Ó yá tètè lè ṣàlàyé fólórí o, onípàǹtí la bá ń bẹ̀ o.
Ó dáa, ìyá mi,
Elédùn tètè Elédùn àmùtàwá, ohun àlùmọ́nì ó sì tún wá di pàǹtí.
Dákun, kí ló ṣẹlẹ̀?
Ẹrù tẹ́ni rèé gbé nígbà tí ń tù pàǹtírí lásán mo bá ń bẹ̀.
Yé!
Kódà ìyá wa gan inú ìlà ìlú náà wà tí mo jáde ní ìsìn.
Ẹ dákun dúnà dùnú, ṣé mímí ò bá wọn wọlé? Ṣé ibi tó ṣe máa ń lọ sí mọ̀ sọ̀rọ̀ eléyìí? Ọ̀wọ́ mi kò tá ṣe, wọ́n jẹ́ kí etí kankan tó gbọ́ ọmọ o. Bí mi àti ẹ ṣe sọ iná ní ojú ọmọ o, mọ̀ wá lọlé. Ẹ mọ̀ wá lọlé, aláti ṣe èmi ní ó mọ̀ àti sára rẹ̀.
Olórí níwọ tí mo fọkàn tán, níwọ tó jẹ́ pé gbogbo àṣírí ni mo fi lé ọ lọ́wọ́, ó sì já gbogbo ìlú.
Adísílẹ̀ pátápátá gbáà ni.
Ẹ wò ó, ọwọ́ àbàní kì í bàjẹ́. Ẹ wò ó, gbogbo ohun tí
ẹ̀ ń para yín sí, tẹ̀ ń kú lọ sí? Ṣé bá rọ̀ bàbá wa náà ni?
Ní.
Tí mo fi wà lágbede méjì ẹ̀yìn ìlú méjèèjì.
Mo ti ronú wo nígbà kan tí mo ti sọ pé kí wọ́n wá lọ ìléwèrè yìí. Ṣé ẹ wá rí i pé ọ̀rọ̀ ló pèjì lòkò tó mú bàbá rán ọmọ rẹ̀ ní sí àfojúdi? Ọ̀dà kò burú, láti òní lọ oríta yìí yóò di oríta bàbá ọba, níbi tí gbogbo ìlú méjèèjì tá a ti jọ máa papọ̀, tá a sì máa jọ sọdún, tá a máa múnú ara wa dùn, tí ayọ̀ wa ó ti máa kún, tójó ti máa jó, táláyọ̀ ó ti máa yọ̀ látòní lọ. Kò sí ogun mọ́ o, kò sì sí ọ̀tẹ̀ mọ́. Láti òní lọ, ó di àjọṣe, ó di àjọjẹ, ó di àjọlọ, ó di àjọbọ̀.
Ẹ̀gbọ́n mi. Kábíyèsí o, kábíyèsí o.
Màmá múra